Adáfẹ́jì ọ̀yẹ̀ ó ń ṣàwórè lù ú pópó.
Ogun tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀, ọ̀dọ̀ àwọn family mi lógún ti wá, right?
Kò síbi tó wọlé ti wá.
Ó lọ gbọ́kùnrin wálé kó má fògùn nà mí, kó bá yé mi jẹ́ àbí.
Ìjà máa ṣe é ṣe fún ẹni tí ó dá ojú.
Kò rí nítorí ojú ẹ ti fọ́.
Ọjọ́ wo ni mo fẹ́ ṣe gbogbo eléyìí dá?
Apọ́nmi ìta èèrà rè.
Ìwé èṣù náà yáwọ́ àti mi sẹ́ ń bẹ́ òun ní sẹ́nìsìn àtakọ̀lé ọ lórí, ó sì mú ọmọ, ó sì pa pé.
Àjíbọ́lá, èyí ti jẹ́ tí nínú ògo tiẹ̀ ń tọ̀ báyìí.
Ikú èpàgbé ní maró, ikú èpàlùkò ní mú kó sùn.
Are you sure you're making the right decision?
Ó kó ẹ ní ìgbéraga pẹ̀lú gbogbo àwọn òyìnbó kàtàkàtà tó wà lẹ́nu yìí.
But we feel you guys have come a long way.
Kó gba bí kí n gba bẹ́ẹ̀ kí everybody bá tiẹ̀ lọ, kí ló ṣẹlẹ̀? Wọ́n bí mi. But please.
Wọ́n lọ lóbìnrin. Èmi ni mo nà.
Then orí ẹ ò pé nìyẹn, orí ẹ ti dàrú.
Ẹ gbogbo ẹni ẹ̀ ṣàn.
Ẹ̀yin ogun wọ̀nyí, lórúkọ Jésù, ẹ gbé orí yín sókè.
Nítorí pé ohun ìjà wa kì í ṣe nípa ti ara.
Ìyàwó aláìṣòótọ́, aláìṣòótọ́ ni yóò máa jẹ́ títí láì. Mo kọ pé ìfẹ́ nìkan kò tó. Ìyẹyẹ ní ń gbé ìgbéyàwó ró. Emeka ọkọ Yétúndé, ọkùnrin olóòótọ́, ọkọ onífẹ̀ẹ́, ọkọ tó ń tọ́jú, tó ń bójú tó. Emeka ọmọ ilẹ̀ Ìgbò. Ṣùgbọ́n ní òní ọkàn Emeka bàjẹ́, inú rẹ̀ kò dùn mọ́, inú rẹ̀ kò dùn mọ́. Yétúndé jókòó jẹ́ tẹ́ lọ́rùn. Ìyàwó aláìṣòótọ́, ìwọ nìkan ni. Yétúndé obìnrin arìnkákiri, ó sá kiri, ó fẹ́ kiri. Yẹsẹ̀ bẹ́lí báyìí ni ó. Obìnrin tí kò mọ̀yé ìdílé. Ṣùgbọ́n ní òbí àwọn Emeka bàjẹ́, inú rẹ̀ kò dùn mọ́, inú rẹ̀ kò dùn mọ́. Yétúndé jókòó jẹ́ tẹ́ lọ́rùn. Ìyàwó aláìṣòótọ́, ìwọ nìkan ni. Emeka.
My name is Emeka Ejiofor from Anambra State. Got married to Yoruba lady Yetunde Ibrahim. We had a beautiful daughter named Sarah. Yetunde, she's beautiful, intelligent, elegant. She's every man's dream. But
Hello? My goodness. See this down but see how can I fix this? All right. Ah, good morning, sir. I am very okay, sir.
Ẹ mo fẹ́ pè yín náà ni, but kò tí ì reply mi. In fact, mo yín bá yín sọ̀rọ̀ gan, mo ṣe ń wo mail yẹn lọ́wọ́, it's still here. Kò ì respond ni, sir. Yes. Okay. I promise that, I mean, I'll take control of everything. Yes. Sir, you know me now. You know how we work here. I mean, I've been working with you for more than 5 years. You know that I'm a very, very loyal and very, reputable person. Okay. Thank you very much. Yeah, ẹ ṣeun. Yeah. That was heavy.
Excuse me, ma. I've been coming here for the past 5 days. Now I'm here today. What's going on? And now I'm here again. Over 1 hour plus. I can't see the honorable. Please go and call him for me. I need to see him today.
Sir, I'm very sorry, sir. Honorable is in a meeting right now and he's very busy. Sir,
You keep saying the same thing.
Sir.
You know what will happen now? Please tell him that he should please refund the money. The money I used to execute the contract which he gave me. It's been months now. I've not got my own. Please tell him what I said. When I come here again, it will be war. I'm telling you.
Sorry, sir.
Thank you.
Na so Miss Salako no come office
I don't understand.
I just hope say she go learn her lesson one day. Are you?
I'm so sorry. The Honorable will not be able to join us for the meeting again due to some unforeseen circumstances.
Stop that. Honorable will not be able to do what? That's not possible. Ah, the meeting has to happen, oh. Ah, at this present situation in the office, ah, kò lè ṣẹlẹ̀. See, go back to the office and tell him pé meeting gbọ́dọ̀ wáyé. Ah, what are you trying to say? There's a whole lot of things happening in the office. Ẹ sọ pé ẹ fẹ́ cancel meeting. Kí lẹ fẹ́ cancel ẹ̀ fún? ₦4 billion miss. 4 billion. Kí mo tẹ́ ẹ sọ? 7.2 billion ti miss. Ẹ wá sọ pé ẹ fẹ́ cancel meeting. Wá gbé, stop it, stop it. Find a way to call him and make the meeting happen.
Mr. Luke, Mr. Luke, please calm down. Òkun ò lè wó ruru káwa ruru. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ṣé ẹ ń tẹ̀ láti accuse honourable?
Keep calm down. There is fire on the mountain.
Please, please, let's just calm down.
Ah!
Like what she said the honorable won't be able to see us today because he's very busy. So can we just go back to our offices, think on what to do? Like when we see him next, we'll be able to tell him how we feel and the solutions, at least to what is going on.
Don't you understand what I'm trying to say? We cannot go without having the meeting today. Today, today. See, what do we? Padà lọ sọ́fíìsì. Kó lọ sọ fún wọn pé àti ń dúró síbí. Meeting yẹn máa ṣẹlẹ̀ o. You are not leaving. Ah, wait a minute.
Easy.
Ah, easy báwo? I don't pay your salary. I don't pay your own salary. I don't pay your own salary. Ah, as the accountant, I'm responsible. And there's an important situation to sort out. You are telling me the phone. See.
Luke.
Ah, see, what mo bá lọ́rọ̀. What mo bá lọ́rọ̀. Go back. Go and tell him to find a way to make that meeting happen today. Today, oh.
That's what I'm trying to tell you. Let's go back to our offices. Think on what to do. By the time we see him, we'll know what to
Baby, what is it now? Yeah? You fẹ́ pa mí ni? Do you want to kill yourself? I've told you to calm down. Calm down. Farabalẹ̀, I will sort it out.
Honey, you don't understand. The money I used to execute the contract, I took it from the bank.
Okay.
And they're on my neck. They've been calling me. It's because of your father's influence. They gave me this. I know this.
Okay, me that I am my father's daughter, I said you should calm down. I'll talk to my dad now. You don't have, look, baby, you don't have to stress over it. I will talk to him and we'll sort it out.
Are you sure?
Yes, you just came to the house. Oh, John, you are not eating, you are not doing anything. You're just brooding. For what?
It's not easy. It's not easy. I know you can do something for me. Promise me.
I will do something. So now, would you eat something?
If you say so, I will eat. Thank you so much.
If I say so, I'll be here hungry.
I'm hungry.
CD! CD!
Ma!
Yes, sir.
Mo ti jẹun tẹ́lẹ̀. Ń kọ́lé lọ́wọ́. Ah ah, my bad. Ń bẹ kìsì. Ṣé ń gbé sí dáìní? Orí wọn gangan.
Bẹ́ẹ̀ni.
Now, you can ask for now. Come.
Daddy, I need believe pé mo wà ní ọ́fíìsì Honorable Taiwo for the past 10 minutes. In fact, it's even more than 10 minutes. Get a riffraff, yẹn kàn ní kí n jókòó síbí báyìí ni, and he's not even attending to me. Okay, sir. Okay, Daddy, no problem. Okay. Sori gbogbo òṣì tó ń bá mi dánwò yẹn, I'm not going to take it. Mo máa wọlé nsìn, kò dẹ̀ sí nǹkan tí dáadáa ẹ̀ máa dà sí.
I'm sorry, ma'am.
Honorable Taiwo!
Ma!
Honorable! Honorable Taiwo! Honorable Taiwo!
Yeah. Okay, I will attend to that document mentioned. Call you later. I'm writing this check for the outstanding tí mò ń jẹ ọkọ ẹ̀. But I'm going to 10 million naira just for fuel.
Thank you very much, sir.
It's okay. Yeah.
Honey! Baby! Hi, baby!
Ẹ káàárọ̀.
Ọkọ mi ńkọ́?
Wọ́n wà lókè.
Okay, ìwọ gbélé lọ kitchen. Baby!
Kí wo lọ kí sí?
No, gbé sórí mi.
Ẹ má bínú.
Baby!
Yes, honey.
Hey, baby!
Wow, you are back.
Guess what?
What? You know I'm not good at guessing.
Okay, here.
What is that? Wow! This is exactly the amount Honorable is owing me. How do you do this?
Actually, there is 15 million there and it belongs to me.
Wow. Thank you so much. You mean the world to me.
Right.
Thank you so much.
You're welcome, baby.
I love you.
I love you. Woo!
Jesus Christ. Thank you so much. You are the best thing that ever happened to me. I'm forever indebted to you. I love you, Yetunde. I'm in love with you. I forever love you forever and ever and ever.
I love you too.
This calls for celebration.
Yes, as a matter of fact, you will stay here.
Okay?
I'll go get wine. Wait for me.
Wow.
Wait for me.
Not so, my guy. Not so, la la. Longest time.
This boy. This boy.
I'm coming with your favorite, don't worry. I give better gist to you, don't worry. Today,
All right.
Not so, my guy.
Bịa, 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 cherugodu, cherugodu.
Not so, my guy. Not so. Oh, yeah, take hold this one first. Hold this one. Hold this one. Hold this one. Hold this one. How you doing? Give me gist.
Bịa, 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 bịa. Ọkwa m gwa gị. Akpọzina m nọnso lala. Kedu ihe bụ lala? Abụ m nọnso.
Which one be this one now? Which one be this one? You they call me Emeka Jamo. I the best for you. But calm down, jump with that thing.
Spoil.
See the soft now. Give me gist now. I beg 1 minute, I beg.
Na pass good ball now.
Hello, CD. Okay. How much is the money? Okay. Right here, they come.
Na pass good ball now.
My guy, they come.
See as now people just they play ball. They play nonsense.
Hello, I have sent you to. Okay. No, so what they sup now? Give me gist now. How they chop government money?
Na cherugodu wait.
Talk to me. Leave this ball. Leave this match where they watch.
Ngwa cherugodu. Na. Ebee ka isi na nwunye gị ga? Where you talk say your wife dey?
Which kind of question be that one? Now Abuja she go now.
Amy boy, you go Abuja. Yeah, come. It's like you have forgotten that I work at the ministry and that your wife always comes to see our honorable. I don't know, every time they are talking, talking, talking inside the office. Monday, Tuesday, Wednesday, till the only time she's free is Sunday. Hi, and you say she's in Abuja.
What are you trying to say?
My brother, I'm just trying to tell you something as my friend.
I can't see. Let me tell you, I'm a married man.
Uh-huh.
Hmm? I love my wife. It's not possible. Not so.
Mm-hmm.
She's coming to the office because of the contract I did with Honorable Taiwo. So that's the only reason she's going there every day.
Contract.
I've come to think of it.
Yeah.
You are not married. You are advising a married man like me. Eh? When are you getting married? When are you getting married? Not so. You are getting old though.
No, I say make I come tell you something wey dey happen because you want them.
Yes, sir. Ah, kò rí bẹ́ẹ̀, sir. Sí, kì í má parọ́ fún yín, owó yẹn ò tó yẹn. Oh, inflated ni. In fact, I'm doing everything to just make sure everything is cleared up, sir. First thing tomorrow morning, màá l'Abuja, màá rí yín. Yes. Ah, you know I'm your boy. I'm a very loyal person. Eh? I don't know what's happening. They just trying to pull me outside and make me feel like I'm a thief. Yes. Ẹ ṣeun. I try to see you. Fuck. Oh my goodness. Hello, Yetunde. I need to see you today, very immediately. But kó tó wá bá mi pè daddy o, so that bàbá mi wà lè ní safe landing, màmá fi pè wọ́n àti wà resolved. Exactly. Ìsinsìn ni ọ̀la báwo, àmọ́ ìsinsìn ni. Okay. Yeah, ṣe. Hey God. Yetunde, jọ̀ọ́, bá mi bá daddy ẹ sọ̀rọ̀. Kí case kó die down. Daddy ẹnìkan ló lè bá chairman sọ̀rọ̀ and tó máa gbọ́. I don't want to be on the newspapers for things like this.
It's okay. Sorry, I for coming back.
Right.
I'm going to talk to him.
Ah.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé, okay, I'm lọ sí Abuja lọ́la to see the chairman, so I think I can chip that in. So you have nothing to worry about. Everything was sorted out, I promise.
O ṣeun gan. Tó bá ṣe ilé fún mi, ah, màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èrè èmi náà dẹ̀ ṣe ìlérí wípé màá bẹ̀ wá 50 million kan. Yeah, o ṣeun gan.
Thank you, sir.
Ṣé mo lè trust ẹ kó máa ṣiṣẹ́ yẹn fún mi?
Sure, sir.
Yetunde, Yetunde, o ṣeun gan.
Sir? Sir.
Yeah. Sit down, sit down, sit down. Let's be there.
Thank you, sir.
Once again, good morning, everybody. I want to thank you all, every head of department, for holding it down and doing what they're supposed to do and making sure that every department is working as Planned, as organized. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. And as per the whole thing going on social media about how our company pé à ń kówó jẹ, à mismanage funds, you all know that we are a reputable company. Ibi tá a wà yìí, a máa ń ṣiṣẹ́ wa dáadáa ni. We don't have time for dishonesty. We don't have time to do things that are not of good character. Èmi gan tí mo jókòó yìí, you know me very, very well. I just do my job and I make sure everything is intact. So we don't have to worry about anything. Ẹ jọ̀ọ́, just get back to work, do what you have to do. Set up a very, very good team to debunk all of those stories. Don't parọ́ mọ́ wa pé àwa ń kówó jẹ, àwa mismanage funds. You all know we don't do that here. Yeah.
Honorable sir, I don't mean to punctuate your but I want to remind you that salaries have not been paid yet.
Right. But that's okay.
Secondly, sir, the abandoned Lagos Ibadan Expressway project, they require our attention, urgent attention for funds so the project can continue, sir. And may I also remind you that last week, sir, you approved Mr. Emeka's payment out of all other contractors. So, what about other contractors? When are their payments going to be made?
Yeah, thank you very much. These are very good series of questions. First of all, as regards the Lagos Ibadan Expressway, we are not the only contractor in the project. We have other subcontractors. So bá ṣe move owó káàkiri náà kò easy náà. Some people would be slow with their deliverables, but I can assure you before the end of the month, everything will be fine. The road will be completed at least to a certain level. Tó yẹ kó máa ṣe rí. You know what I mean? Number two, as per salary, before now, ṣá máa ń jẹ yín lówó ni? No, dá mi náà, ṣe máa ń jẹ yín lówó ni?
No, sir. No, sir.
So what are we talking about? Because the company that way, we work so hard and we pay as prompt as possible. But the last 1 or 2 months, I know back and forth lórí transactions from Kokokon, so we didn't have enough money to disburse so early. So definitely, I would put that in check and salary everybody máa wọlé for the end of the month. Yeah, Emeka particularly, bẹ́ẹ̀ ṣe ń wọ́n yẹn, oníkan tó ń ṣe fún company, mo fún níṣẹ́ kan kó máa bá mi design ẹ̀ lọ fún àǹfààní gbogbo wa náà ni o, but kò tí ì hàn sí gbogbo wa ń sìn. Tó bá ti di level tẹ pé ó ti ṣe é rí, then I will tell everybody the good news. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn, kò ṣe pé mo like ẹ̀ ju any other staff lọ. I like everybody equally, and you all are doing very, very well. So yeah. Anyway, so that's all. That's all. I mean, you've contributed so well. I have to go now. Yeah, I'll let you know when we are done with this whole thing. Thank you very much. Yeah, good morning, everybody.
But Honorable, ta ló lè pa Esther? I mean, that girl. Kí ló ṣe fún mi? Why did they kill her?
Yetunde,
Yes.
ṣé ọdẹ ló pè mí ni? Àbò fi pé mi ò mọ̀ pé orí àwọn hired killer ló bá ọmọ yẹn.
What?
I am very much aware. So what are you asking me? So who killed her then?
Honorable, no. Listen. Truly, mo fẹ́ pa. I wanted to kill her.
Oh yeah.
But listen, ìgbà táwọn boys ń débẹ̀, wọ́n ló ti kú already. So I don't know. Maybe somebody overheard me saying that I wanted to kill her. Tí ọ̀rẹ́ wá ṣe ẹni àlògùn lè. But it wasn't me. It wasn't my voice.
Just cut me this crap you're explaining to me. I don't care. My whole point is, gbogbo ohun tó bá máa ṣe, get to your assignment. Tí àwọn ọlọ́pàá bá fún investigation tó bá pick ẹ àbí wọ́n pick àwọn boys ẹ, I am not going to say anything. Mi ò ní dá sí o. Mi ò ní dá sí. So just do all you can do to avoid every investigation.
But I did do it.
You didn't do it. You'd explain to them. I'm done.
Well done, honey.
Thank you, babe.
Babe? Babe.
Yes?
I will be going to Abuja tomorrow.
Why? How long have you been thinking about this? And you're just telling me now.
I'm sorry. Actually, Daddy is having a meeting with Chairman tomorrow. And I wanted to use that opportunity to pitch for you. You know when neighbors...
I know. Babe, see, let me listen to listen. Who will not take off Sarah? You know she still needs you around.
Yes, that's what I'm saying. You need the investment and the money. We need it. We need more contracts.
Okay, I agree with you. So, can I come with you, please?
I mean, no, baby, listen. You have to stay back to take care of business here and Sarah.
Okay, that's a good idea. But promise me you'll not stay long.
Just 2 days.
2 days.
Just 2 days.
Is that a promise?
Promise.
You know I'm missing you.
I will miss you too.
Promise.
Yes, promise.
That's a promise.
Yes.
I will come and look for you.
Promise.
That's my baby. No. My heart is heavy. Like, I feel like dying.
Ah. Again?
See, ever since my wife came back from Abuja, she has been acting funny and being overprotective, and I don't even know why. And it's, I don't know.
Mgbe m gwa gị na minista na nwunye gị na-eme kwọkịrịkwọ, ị na-eme.
No, so see, no, so wait now. I don't want to believe what you are saying. I see, the truth is that what you have been saying is kind of truth, yeah, but okay, I'm sorry about that. I'm sorry. So, what are we going to do about it now?
Yeah, cool down. Cool down. See, we have to gather enough evidence that we will use against her. Do you understand?
Ah, no, so this thing is hard though. Ah, it's hard though. I love my wife. I can't do this. And also now, you have not been in love before. And you cannot understand the way I'm feeling. Eh? Also, this is not possible.
It is not possible. It's not, you have not been in love before. You can't understand. But a woman that cannot tell you where she got 300 million naira from is the person you are defending. Yeah, the next time you tell me this, I will give you slap.
No, so yeah, come. Ah, you the best. Sit down. Ah, sit down, you're not my guy now.
Yeah, you are talking to this boy.
Hello, Sandra. Mo ká Honorable Taiwo àti bí ẹ lọ́fíìsì ẹ̀ tó ń ṣe, ó yẹ kó ti yí ẹ mú iye sọ báyìí. Yes. Ṣùgbọ́n àmọ́ tó fọ́ ni. Ìfà kò tiẹ̀ fọ́ dì gan. Mo ní fídíò àwọn méjèèjì lórí fóònù mi. Mo record ẹ̀.
Honey, I think you have a text message.
Okay, babe, I'm coming.
Lord of Jesus. Honey, come, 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 come.
What's up? What's on?
I just saw 300 in your account. How come?
Oh, yeah.
Honey?
Yes?
I saw 300.
Oh, it's for a personal project.
Personal project? But last week I saw 200 and today 300. What kind of personal project is that?
What are you insinuating?
Nothing, but the money is too much. Are you hiding something from me?
I don't understand. Are you suspecting me or something? Listen, you should be very happy that you got married to the daughter of a prominent man, not here making excuses.
Honey, you don't understand. This money is just too much.
Listen, I was doing something upstairs, and please stop snooping into my phone.
Are you kidding me right now?
You even scooping through my phone.
Yetunde!
Akínọlámi, thank you so much for loving me. Thank you so much for everything you've done for me. Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún ìfẹ́ àìṣẹ̀tàn tó fi hàn mí.
I made you breakfast in bed.
Ṣé rí ọkọ mi, kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí ò kì í ṣe fún mi. Kí n tó béèrè nǹkan báyìí, pam, ó ti ṣe.
Wedding ìgbà wo? Just 3 months.
Marriage ń sọ̀rọ̀ jẹ́ ká jọ rìn pọ̀ fọ́dún 2 àbọ̀dún 4. It's a lifetime journey.
I got you this.
Yeah, a special gift for my baby.
Hello, Imade. Ó tún ti lóyún o.
So ó túmọ̀ sí pé a máa dúró bíi fún oṣù 10 àbí jù bẹ́ẹ̀ lọ.
9 months ò kí ń pẹ́, ṣebí ká mú wọn lọ́rùn ọwọ́ báyìí ni.
She's okay. She's responding to treatment.
Òun dà, ó wà lókè.
Tí dókítà bá ti fún mi ní injection yẹn, ó máa ń rẹ̀ mí.
I need more than enough evidence.
Ó ní ètùtù kan tẹ́ ẹ bá gbé kára rẹ̀ ò lè balẹ̀ dáadáa.
Akínọlá, tó o lè báyàwó ẹgbẹ́ bọ̀ ló ń sọ yẹn.
Nǹkan tó ń sọ yóò make sense. Have you think about it?
Ẹ ṣọ́ra dáadáa, kí wọ́n bá sun ẹkún kíkorò.
Ó ti gbé mi gbogbo, ti sá kúrò nílé.
Ṣé àkúdàáyà lọkọ tí mo fẹ́ ni?
Má sọ fún mi pé ìwọ ló mú kọ́kọ́rọ́ mọ́tò tí mo wà.
Mo ní pé kí sáré.
Would you shut up your mouth?
Ìgbéyàwó ọdún 8, mi ò gbádùn ìjọ ọdún 2 lọ.
Ṣé torí mọ́tò ló ṣe sọ̀rọ̀ sí mi báwo tẹ̀lé ní sùúrù torí Omega ò bẹ̀ ọ́.
Ẹ Omega ò bẹ̀ ọ́ ṣe mọ́tò ni màá bẹ̀ ọ́ ra smoke kẹ̀kẹ́ níbi tó ti máa ra kẹ̀kẹ́.
Tí márèèjì ò bá gbé ẹ̀, èmi ò bá ní kó kúrò ń bẹ̀ o.
Kí ni mo fún wọn fún tán? Ipò ẹ̀gúsí mi wá dùn wọn àìjírí.
Ṣé ẹ máa forí ṣọ̀ṣẹ̀? Get out of here! Get out!
Get your life going. Get on track. Make money. Move on.
Ìrèmídé, Arámidé, gbogbo ẹ̀ dédé.
Nice to meet you, Remide.
Ọmọ tí mo jókòó tì tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi yẹn, kí ló lè sọ pa ẹ̀?
Ọ̀rẹ́ mi, ìwọ ń béèrè ọmọ.
Ó dùn mí inú, máa dùn ẹ́ inú. And you fall into the category of the kind of woman I want. I love thick women.
That man is so cute. Look at his tattoos.
Èmi máa kọ́lé lẹ́lẹ̀.
His height, his skin tone, dark, chocolate, yay!
Nǹkan abẹ́mi.
My kind of man.
Every boy, this one you no come inside. Wetin
See, it's about my wife. I am sick, I am tired. She goes out every day by then, come back late. No time for nothing for the kid. I think something is fishy. Something is really, really fishy.
When I be dey tell you say that woman no like you, you dey think say I dey joke. Relax, relax. I will come. I will call somebody. Relax. Every time, every time.
You own breaker.
Excuse me, let me call you back.
Wait, please, leave my wife for me. Okay? You have done more than enough. You have destroyed my home. You have destroyed my peace.
Can you try to embarrass me? What are you doing?
I've told you, please, if you want what's good for you, stay away from me.
You are tapping me. You are tapping me.
I will do that again.
You are tapping me.
I will do that again.
I will kill you. You are tapping me. You don't know me.
You want for me.
I will beat you now. Leave me alone. Leave me alone.
Ah, Tífẹ́ lélẹ̀. Tífẹ́, báwo ni, how far? Oh, kúkú béèrè mi. Ah, it's alright, what's up? Kí ló ṣẹlẹ̀? Ọkọ mi report mi as kí ló ní mo ṣe? Mi ò ṣe é now. Ah, Tífẹ́ kò dẹ̀ máa wá wò ó. Gbogbo wọlé jáde tí mo ṣe torí tiẹ̀ ni. I'm telling you, ó lè máa mọ̀ ọ́n but I'm telling you as my friend. Mo ti gbọ́, mo ti gbọ́, mo máa reduce it, but it's for the betterment of the family and it's for our future. Yes, ma. Oṣé, thank you so much for the concern. Báwo náà ni Canada, the weather, are you good? Mi ní pẹ́ wá, don't worry. Mo kàn fẹ́ kí winter bẹ̀rẹ̀ kí n tó wá ní.
Yes. All right, no problem now. I'm sure later. All right, bye. Thank you once again. Kí ló ń gbé family problem? Okay. No problem.
My brother. Ah. I'll go if you go here. That's all life be now. Esther just go like that, my brother. Nothing in this world though.
But people take they die.
That's so they take the die, oh, now. Everybody for office just, we just shock. We don't even understand what happened. We don't even know what happened to her, whether she died, how she take that. We don't know. It even pay me. Nah, I dey go house, I beg, I don't tire.
Okay, now my brother, it is well.
Nah.
I'm here, sir.
Biko open gate, oh, come on.
Take care of yourself.
This about the rock, oh.
Na so, omo, wetin I hear this morning is so disheartening. Omo, I hear say they found Esther dead body for one uncompleted building. Like, very, very sad. Esther, how? Where you dey? Where you dey? Omo, na the uncompleted building me sef dey go like this. So I go forward you the address, abeg. Make you meet me for there now. Oya na, Esther. Oya.
Yeah. Keep this for me. I'll plan to get to you about so when you come, just give it to them. Is that okay? You okay?
I'm sorry, excuse me.
What is it?
Did you get the email?
What is this? Yeah, I'm on it. You see, in this company, we are very honest and, you know, very decent people. So you're not scared. We are doing our work, so there's no cause for that. Just take care of the business, okay? Till tomorrow. See you.
Sarah, why not in bed now? What happened? Past 9.
Dad, where is Mom? I'm waiting for her.
Mommy will be back, okay? She's coming and she's working late, so go to bed now. Please. You see mommy tomorrow.
Okay.
Give daddy a hug. See you tomorrow, okay?
Okay. Hi, baby.
Where are you coming from?
Work, yeah.
Look at the time. You married woman. Work on a weekend. Today is Saturday.
Maybe I had some personal projects to attend to.
You ought to be at home with your family. You don't have time for your daughter, Sarah. She's missing you. Even we don't even have time for me.
All right. I'm sorry, how is Sarah? Is she asleep already? Is she asleep? Huh? You say yes or no.
Please, this money is for all of us. I'm working for all of us. Gbogbo wa la ṣáà máa náwó. Sarah!
So, boss, at exactly 6 p.m., I saw Honorable Taiwo. He took your wife, and then the both of them, they drove to an hotel. Then after about 1 hour, 30 minutes or so, they both came out. What I saw. Let me just show you so you just go through it. These are some evidence. This is an evidence.
You know what?
Okay.
You know what? Oh, you get your balance, don't worry.
Okay.
Táyé
Láì sí àbúrò karùn-ún.
títí tó ọ̀bọ̀ fún ọ̀gbẹ́.
Kí ló ń pè mí fún?
Ṣé látàárọ̀ yẹ kó ṣẹ̀ṣẹ̀ mọ́ bọ̀ kó tó wá dáná fún mi?
Ṣé ò sí?
Sọ́mọ̀ pé bàbá yín, sọ́mọ̀ pé bí ọmọ ìpa bàbá yín nulẹ̀ ni.
Bàbá àwọn wo?
Bàbá gbogbo yín nulẹ̀.
Bàbá ta ni ọ́? Ẹ̀ ta ni ọ́ kí lọ já mọ́? Ọ̀ já mọ́ kankan nú ayé. Ẹnu ọ̀wẹ́ dín pé ara rẹ̀ bàbá. Tó bá jẹ́ wípé wọ́n ló bukú ara rẹ̀ ṣe sílẹ̀kúnlẹ̀ táwọn olè wọlé tí wọ́n ṣe gìjà wọ́n ti pọ̀ mọ́bi tó wà.
Èmi odidi sí ẹ̀sùn ònulẹ̀.
Sí èso náà dà?
Èmi odidi mi.
Ọ̀jà mọ́ nǹkan kan ìyá rẹ̀ kàn bí ọ́lẹ̀ bá wọ́n kàn bí ọ́lẹ̀ fún ìyá jẹ́ kí ìyá ọmọ ẹ jẹ ọ́ ni ní tí wọ́n bí ọ́lẹ̀ fún ni. Ìyá rẹ̀ ṣiṣẹ́ láàárọ̀, ó ṣiṣẹ́ lọ́sàn-án, ó ṣiṣẹ́ lálẹ́, ó sì tọ́jú rẹ̀ nígbà tí wọn náà tún gbé igbá ìyá náà ló gbé.
Ok.
Ọyá ọmọ ọdún mélòó ló ìjọ̀gá lọ? Ní sọ fún mi ọmọ ọdún mélòó? Sọtán ẹrú ni ọ àwọn tó dùn ọ lọ lóye kọ́ máa ṣẹrú fún ọmọ tó yẹ pé ìṣẹ́jú mélòó náà ló wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
Kí ni ìwọ gbà lọ́wọ́ màdàmú?
Èmi máa ju mọ̀dàmú lọ, àmọ́ mo ti gba ká mú wípé ká máa so oúnjẹ ẹni ká máa fáwọn èèyàn lálágbàríkà. Ìwọ kọ́ máa sí géètì lọ, kọ́ máa sí géètì bọ̀ ní títí ẹ.
Ìdí ọ̀rọ̀ ẹ ti yé mi. Mo mọ̀ pé àwọn kan ti wà ń ta tán ti ń parọ́ fún ọ, tán ti ń mú kàdámù fàdùn ẹ, inú ojú ọmọ sí bó ṣe ń ṣe yìí o. Ọmọ pé tẹ́bí bá pajájù nínú ilé.
Àwọn wo? Àwọn wo? Àwọn wo olóbùkún tí ń ra kírìmù lọ́jọ́ ṣèèṣì? Wèrè tí ò lówó tí ń bètè ẹ̀wùn tó kó sí. Ṣé bó ṣe lò gbé ọya, ṣé bó ṣe lò náìtì rẹ̀ rè?
Tẹ́bí bá pajájù, tẹ́bí bá pajájù, ajá ní ilé o.
Olóbùkún aláìmọ̀. Kọ́sì kúrò òun náà ní kọ́ lẹ́nu.
Sídí.
Ń béèrè bí mò ń lọ.
Àwọn ọmọ aláàbọ̀ ara ìwọ ọdọ̀, èmi ní fi wọ báyìí. Kò sí wàhálà, èmi àti ẹ̀sẹ̀sẹ̀ jọ bẹ̀rẹ̀ lóde yìí. Àìsígéètì mi náà ló pa wá lára báyìí.
Àwọn fíìmù tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ rìlíìsì nísìn lẹ́fíìsì àbíbo láti ẹ̀tẹ̀ gan-an. Ewu lè yí tó yàn. Ọmọ tiẹ̀ lọ jẹ́ bọ́ǹbù náà ní bẹ́ńbẹ́. What is? Wow! Mo dáràn. Mo dáràn. Ọ̀daràn. Wàhálà dé. Wàhálà dé. Ah! Ogun dé. Yóò dé jètè the woman. The woman jètè. Ah! Àṣàṣẹ́wó níyàwó ọ̀gá. Mo dáràn. Ah! Wọ́n bọ̀, wọ́n bọ̀. Wá yín!
Sídí kí ló ṣẹlẹ̀ tó ń pariwo?
Wàhálà ti ṣẹlẹ̀ o.
Sọ wọ́n kú girama rẹ ni.
Sọ ya wèrè ni, sórí rẹ burú ni. Grandma rẹ wo ló kú? Sọ fẹ́ pàyà mi.
Ìyá rẹ̀ ni kí ló ṣẹlẹ̀?
Orí rẹ burú ni, sọ pólísì bẹ́ẹ̀ láàmú ni. Sọ ya wèrè ni pọ́ bí epo.
Má bínú. Ó ti lè bínú jù.
Ah! Máa ń jóná fún àbùkù.
Ní dúkẹ́.
Àgbè fọ́ omi dànù.
Kí ló ṣẹlẹ̀ sí bí? Kí ló dé?
Ní tí mo rí ni, ní tí mo rí ò rí.
Kí ló rí? Ṣé tí n bá gun sílì náà ní rí?
Ò lè rí. Àní mo rí fídíò ọ̀gá.
Kí náà ṣe?
Ìyàwó ọ̀gá ni mò ń sọ tí wọ́n ń tẹnu ọkùnrin mi lẹ́nu báyìí. Wọ́n kí ni ṣé mo wá parọ́ ni?
Má bàjẹ́ kọ́gàn gbọ́.
Bí wọ́n bá gbọ́ nǹkan wọ́n gbọ́ náà nù. Orí tébù pálọ̀ mo ti rí. Tí mo ńgbà mo yọ síta báyìí ní fọ́tò òun, mo rí ìyàwó ọ̀gá báyìí, ó dorí ọkùnrin òun báyìí, ó sì ṣàjẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni tí wọ́n ń tẹnu mọ́ra wọn lẹ́nu tí ń ṣe báyìí.
Sídí, àánú ẹ ṣe mí. Ṣé o ti rí sẹ́bọ̀ mi ni?
Tèmi náà sọ lọ́hùn. Mi ì rí bòmí.
Má Má ṣàjẹyàwó ọ̀gá ọgbọ́n tó sọ yìí.
Ṣé mo wá parí mọ́ wọn ni? Ṣé èrí tójú mi fọ́ ni? Ṣé èrí nǹkan tí wọ́n ṣe ni?
Níbo ló wà? Níbo ló wà?
Ń bẹ́nu lé sọ́ọ̀lọ́ rí.
Jáde lọ rí. Ẹ bá a mú wá kí n rí bí.
Mọ̀ bọ̀. Sọ gbádùn kí wọ́n lè yọ mí sẹ́ olóbùkún òlówó òun bètè. Aláyé bàjẹ́ mọ̀ bọ̀ kó wá rí fúnra rẹ̀.
Honorable, what about the money you promised me? I've not seen any alert. Oh. All right, I'm waiting. I miss you too. Don't worry, I'll also come and give you some sugar. Bye, I love you.
Are you mad? Are you mad? I will come and give you some sugar. I love you. What's your problem now? So you are falling in love. You are falling in love.
How? How?
I planted you in that company with that man, with honorable, so you can bring out good money, fetch out money, gbé owó jáde. Bring out good money. You are falling in love. Hey, talk, ẹ sọ̀rọ̀.
Calm down.
Talk now.
I'm not falling in love. We're still playing the same game. It's all a game.
This is not a game. You are falling in love. You can give me game.
How?
Bring out money, woman. Bring out money. We have a brighter future. We have a brighter future. Bring out money. See, okay, this is it. Collect money. Let's travel out of this country. Yes, we have a better future. Let's travel out of this country. Owó ṣe kókó.
Wait, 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 wait. I thought you loved me.
I love you. I love you, die. But money is more important. Money is important. Má jẹ́ pariwo. I'm shouting now. Má jẹ́ pariwo. Money is important. Bring out money.
Wait, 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 wait. Money is more important than me?
Money is not than you. But
No, you mean I should go out there, use my body, my life, everything to get you money?
use everything you have. All tactics. Gbogbo ọ̀nà tó bá ní. This thing, use this thing, use this thing. Collect money, 100 million, 100 million jáde. Now the plan has changed. Everything has changed. Now just collect 100 million naira from this man. Then we travel out so we can have a brighter future. You know I love you. I love you, you know.
Wait! You know what? You see this whole thing? I am done. I am not doing again.
Àwọn òbí.
I'm going to meet Honorable and tell Honorable everything.
Ọmọ Ìgbò wọn bí ẹkú. Wọn bí aláya ẹ̀dá. Ọmọ Ìgbò wọn wọ́n láti bẹ̀rẹ̀ fún àgbẹ̀ ìbí níbí báyìí. You wan dey do me like this, abi? Dem no born your mama well. Babe, I love you. Owó yẹn gbọ́dọ̀ jáde.
Are you threatening me?
Wàá sunkún wọnú sáré.
Are you threatening me?
Ọmọ ìyá mi, I love you. Wàá sunkún wọnú sáré, wàá rí mi. You will see me.
You're threatening me?
Wàá rí mi.
TJ, you're threatening me? Now let me tell you, larger share, smaller share, shishi you will not see. Come and do your worst. You're threatening me? No problem. Ha! Esther, you're very foolish. Esther, you're very, very foolish. I thought he loved me. Ha! I'm such a fool. I'm such a fool. I'm such a fool. Ah, TJ, it will not be well with you.
Ta ló ń pè mí? Hello?
The last time I checked, you were sleeping with him. Now let me warn you. Stay away from my man. Else, your husband will know about your little secrets. You better be careful. Yes. You better be careful if you still want to be happily married. Now let this be the first and the last time I will ever see you with my man. Nonsense. Stay with your husband. No.
Acid. How? What do you mean acid? Hello? Hello? Irú kí lè irú lọ? Ah. Kí la gbé kí lè jọ acid?
Má dá wèrè yẹn lóhùn jàre, fẹ́ máa bá mi wá.
Ah, àlàyé wọ́n ní ah.
Jamo.
Ara.
Mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Nígbà ṣe ró yẹn náà, a ṣe wọ́ ọbẹ̀ yẹn, akọ̀gbọ́mọ ọlọ́yẹ̀ àbánú ẹ̀jẹ̀ ni, ó ti kú already.
Ẹni kó lórí burúkú lẹ́yìn. Ẹ ń ṣí èrè ṣá. Wá, mo rán yín ṣẹ́kẹ́ lọ pààyàn. Ẹ wá sọ fún mi pé ẹ bá nínú àgbàrá ẹ̀jẹ̀ kan. Azao. Kálẹ̀, okay, camera dey here na you dey play prank. Oya, camera action, cut, àbí?
Mama, ẹ máa make sense, mama. Ah, no, you know say we dey loyal to you all this while na. Mama, ó dà pé ọjọ́ tá à ń pa tá à ń kú yẹn. Àwọn kan ti gbọ́, àwọn kan, ah, wọ́n fẹ́ kó ìwà sí ni, mama. Ah, èmi suspect àwọn other side yẹn ni, mama, you know say we dey loyal, àbí ayọ̀ kí ni mo sọ?
Ẹ̀jẹ̀ blended kò rí bẹ́ẹ̀. Ìgbà tá a máa dé bẹ́ẹ̀, inú àgbàrá ẹ̀jẹ̀ láti bọ́mọ ẹlẹ́lẹ́yìí. Ẹ nà ṣe bí Akeem fẹ́ ló fẹ̀jẹ̀ síbẹ̀. Ẹ wo, ẹ jẹ́ sọ fún yẹn mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ́ ẹ bá provide yàn tó pa girl yẹn. See you see kirikiri na. Try me.
Mama, mama.
No na, no na, ẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn na bọ́.
Ọmọ, kí ni 411 báyìí?
Yọ lọ, ta ló pa?
I don't know.
Ọmọ kan, Peter Mark two.
Okay.
Peter Mark two. For now, Efele. Efele.
Ẹni orí yọlé o.
Àbílẹ̀ gbà bẹ̀rẹ̀ padà ṣá. Hey, honey. Siggy. Babe. Ah, ṣé mo ní pàṣẹ mi? Ṣọ́kọ mi tí kò gbọdọ̀ rí mi.
Yetunde, that's right.
Baby, I'm sorry, I can't explain.
Shut up! Shut up your dirty mouth. After everything we've been through together, so you still have the mind to cheat on me.
Baby, I'm sorry.
Yetunde, I'm so disappointed. You break my heart, Yetunde.
I'm sorry.
It is over. I am done with this marriage. I am tired of everything. Go upstairs, pack your bag and leave my house. It is over between us.
Baby, no, baby, baby, no, please let me talk. Please, baby, baby, please, baby, please. Emeka, Emeka. Ajala Tano. Was it not because of you I slept with Honorable? So you could get your money and get some more.
Shut up!
Shut up too! You will kill me today. Kuku Kwame!
I will just kill this woman.
Kwame!
I will leave my shirt.
Yes! Kwame! Yes, you will kill me!
Leave me.
You will kill me today! You will kill me today! You what? Why? What? You will kill me today!
I will kill this woman.
Kwame! Kwame! Kill me! Yes, beat me!
You will just go for nothing.
Beat me! Beat me! Sarah! Sarah, kill you! Sarah, I will kill you.
Leave me.
I don't go agree.
Leave me alone.
Sarah, I don't go agree. I will not say.
Sarah, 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 Sarah.
Fight me! See pikin, see pikin. Hey!
My key, my key, my key.
Ah!
Sarah.
Daddy, mommy. Daddy, mommy, keep pikin. Daddy, mommy, keep pikin. Mother! Daddy, mommy, keep pikin. Keep pikin.
Life can be beautiful, and life can full of pains. But no matter the ups and downs, the challenges life throws at you, but we look at the present and keep moving.
Ìyàwó aláìṣòótọ́, aláìṣòótọ́ ni yóò máa jẹ́ títí láì. Mo kọ pé ìfẹ́ nìkan kò tó. Iyeye Emeka ọkọ Yétúndé, ọkùnrin olóòótọ́.
Madam, what can I do for you?
Sir, mo ti wò yín nínú station mi rí, mo dọ́fíìsì yín, wọ́n lẹ ti bọ́ta pé ẹ̀ ń jáde ni mo ṣe ní sáré ní yín sir. Ẹ jọ̀ọ́ sir.
Like I said, what do you want from me, madam? Okay, kí ló fẹ́ rí mi fún? Ibi tí mo lọ wá extremely important.
Sir, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sir, ayé yín ò ní bàjẹ́. Orí ọ̀rọ̀ ọkọ mi náà ni. Ẹ jọ̀ọ́ sir, bẹ́ ṣe máa bá mi ṣe tọkọ mi ò ní lọ sẹ́wọ̀n. Ẹ ní ẹ̀wọ̀n ní ìkọ́ yìí tẹ́ ní kí n mú wa, kódà kí n má ní lọ́wọ́ máa lọ wá. Máa kọ fún yín sir, ẹ jọ̀ọ́. Mi kò fẹ́ kọ́kọ́ mi lọ sẹ́wọ̀n ní ìṣòro burúkú sir.
Madam, madam, gbogbo nǹkan tẹ́ sọ yìí, ṣé ẹ̀yin náà ẹ sọ sọ́wọ́ yín kẹ́ gbóòórùn ẹ̀, ṣé kò rùn? Now, tó bá yá, ẹ̀yin aráàlú ẹ máa máa sọ páwọ̀ ọlọ́pàá wípé àdá. Whereas ẹ̀yin aráàlú gangan lẹ̀ dá. Ọkọ ẹ ṣe tí ò dáa, kọ́ dẹ̀ bá wí, ó wá wá bẹ́ẹ̀ mi sìn wípé pẹpẹsẹ o, èló ni mo fẹ́ gbà? Ẹ wo, àwọn ọlọ́pàá àná, àwọn náà lè máa ṣe gbogbo yẹn. Nigeria of today kò tiẹ̀ ń ṣe lábẹ́ ẹ president àwa. Wọ́n kò sáyè fúgbàkúgbà o.
Kọjá ayé màlélẹ́ kẹ orun orí kẹ̀kẹ́. Kẹ́mi, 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 kí ló dé? Ṣé o ti gbójú oorun dójú kù ni? Kí ló dé tó wá sùn lọ fọfọfọ báyìí? Ẹ́ Kẹ́mi, lọ́sàn gangan ló sùn kalẹ̀. Can you imagine? Bó ṣe sùn tó sun oorun ẹlẹ́lẹ́yà. Àwọn ẹgbẹ́ ẹ wọ́n wà níta tó ń faṣẹ́ mọ́yà lórí títì. Ìwọ sórun ìyà, ó sórun òfò kalẹ̀ sí bíbáyìí. Kò kúkú mọ̀ pé àtiwọ àti bàbá ẹ fẹ́ ṣègbè dànù nínú ayé. Ẹ fẹ́ láǹfààní kankan, ẹ fẹ́ níwúlò kankan fún ìran yín. Ẹ o kàn ṣòṣì kiri ò ní. Bọ́lá wá mẹ́mọ́ rò pé ó já wèrè ṣá. Mo ń bẹ̀ sọ̀rọ̀, ó kúrò wájú mi, ó ń ṣí eré ni. Ìgbà wo làrí fìyẹn dé sí ẹ? So kí n máa sọ̀rọ̀ dànù àbí? Kí n máa sọ̀rọ̀ ságbọ̀n àbí? Ẹ́ ìgbà tó mọ̀ yí pé ó máa ṣègbè dànù nínú ayé, kí ló wáyé fún? Ó ò jókòó kó ro orí ara ẹ pé òkè kí nìkan tó fẹ́ fi láìfọ ẹ ṣe. Ó ò ní wúlò kankan náà. Ó ò ní lárí, ò ní nǹkan kan, bàbá ò ní lárí, ìwọ ọmọ náà ó tún gbé pèsè àti má ní lárí. Kí ni kókó ẹ̀ gangan náà? Pẹ̀lú adúrò ọlá tí Ọlọ́run fún ẹ tó yẹ kó máa fi kọ́lá wálé fún wa. O kàn ń fìyàn, o kàn fi ń wọ́lẹ̀ kiri inú ilé ń bí. Níwọ̀n ọmọ tí mo expect yìí pé káàárọ̀ ọjọ́ kankan tiẹ̀ dé kí bẹ́ńsà páàkì síta kó wá páàkì ẹ lọ. Kó bá dalẹ̀ kí bẹ́ǹsì gbé ẹ padà wá. Tó bá tún dàárọ̀ ọjọ́ kejì bóyá Rolls Royce àbá Highlander ni kó wá gbé ẹ. Kó má yan fandafanda níwájú ẹlẹ́gàn. Kó má yọ bí ọjọ́ ládùúrú gbogbo lẹ́fù tó wà láyà ẹ̀. O kàn ń fìyẹn, o kàn fi ń ṣòfò dànù bathroom ni.
Gbogbo ará ọjà o, ọjà tí a ti ń gúnyán eérú, ọjà yìí náà la ti ń fòwú aláǹtakùn ránṣọ, kò sì gbọ́dọ̀ yá.
Dúró bẹ́ẹ̀! Níbo lo rò pé ò ń lọ?
Adọ́lá, ìwọ ló ṣe kú pààyà ẹ̀. Yóò ló pààyà ẹ̀ tó jẹ́rìí ayé mi.
Èmi ni kò tẹ̀lé. Gbá òkùnkùn láyè kí ó jọba nínú ayé.
Ẹjọ́ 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 ló mi ọ́.
Wípé o parọ́, o jẹ̀bi ikú. Nítorí pé kí ni ikú ni èrè.
Ọkọ onífẹ̀ẹ́, ọkọ tó ń tọ́jú tó ń bójú tó. Emeka Ṣùgbọ́n ní òbí àwọn Emeka bàjẹ́. Inú rẹ̀ kò dùn mọ́, inú rẹ̀ kò dùn mọ́. Yétúndé jókòó jẹ́ tẹ́ lọ́rùn. Ìyàwó aláìṣòótọ́, ìwọ nìkan ni. Emeka, ènìyàn tó nífẹ̀ẹ́ jùlọ, response. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ kò jẹ́ ìyàwó rẹ̀. Ìfẹ́ kò dùn mọ́. Ìyẹyẹ ní ń gbé ìgbéyàwó rù. Ìyàwó aláìṣòótọ́ yóò máa jẹ́ bẹ́ẹ̀ títí láé. Emeka, ọkàn rẹ̀ bàjẹ́.